We want you in our hearts. We want you in our soul. Life without music is empty and dry. You give beauty to life. We want you in our life, yeah.
Bro.
What?
Alpha, what are we going to tell Momsi now?
Huh? What now?
Talk to me now. Why?
Talk to you about what? What is your problem? I beg, leave me job.
Wow.
We're set.
And where is your manners?
Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́ tiẹ̀, sọ́kàdé mi ìbẹ́gbọ̀n ẹ̀wì ni ìwọ náà ní mọ̀ pé yẹ kó kí mi. Àkókò ń kọ yìí, Ọlọ́run á jẹ́ ẹ̀gbọ́n.
Ẹ má bínú.
Mama, about yesterday.
I don't want to discuss it. Take care of yourselves.
Hold on.
Ẹ má bínú.
Take the best.
Hello.
Èmi rí iye àìnípẹ̀kun nú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn. Èmi ráyọ̀ tí kò lè tán nínú Jésù alágbára. Èmi rí iye àìnípẹ̀kun nú ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn. Èmi ráyọ̀ tí kò lè tán nínú Jésù alágbára. Bí mo lọ, bí mo bọ̀, nípa ìfẹ́ rẹ̀ ni. Gbàdúrà mi bàbá, nípa àṣẹ rẹ̀ ni. Bí mo sùn, bí mo jí, bílẹ̀ ṣú, bílẹ̀ mọ́, àánú ló wá mi rí. Jésù ló ń fún mi ṣe.
Hello. And what is happening here? Have I not told you guys I don't want to hear music in this house?
No, Mom, we're only rehearsing the song we learned in church.
Really? Èmi rò pé ṣàdúrà ṣàbí ló ń ṣe ní church ni, èmi mọ̀ pé church tí yín tún ti ń kọ́ wọn bó ṣe ń kọrin.
Orin tí wọ́n kọ́ wa ní choir ní next month ní choir anniversary wa.
Ètò ti bá débi kẹ́tù join choir, ó ti dá. Henceforth, there is no church going in this house.
Mommy.
Ìjọba ìbẹ̀rẹ̀ sí ní gbọ́ mi lẹ́nu. Anyways, I've said my bit. Capiche?
Guru gogo jọ, ìwọ náà kọ́ ni. Must you talk?
Kí ni mo ṣe ń sìn?
Kí ni jìngbìn ni, máa bí mi nǹkan tó ṣe. Tí ó bá ń ṣe ẹjọ́ tó ta ló bẹ̀ ń ṣe. Ìwọ kọ́ ló sọ pé à ń lọ sí join choir. Òun lọ ti ní a máa lọ ó tán máa rán.
Ṣó tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣebí torí ẹ̀ la ṣe lọ sí choir practice.
Kí la máa wá ṣe báyìí?
I don't know. I don't know. I don't know.
Ṣorí tá bá dẹ̀ ní ká yọ lọ, ó dangerous nítorí obìnrin tó ní shop níwájú church yẹn, ọ̀rẹ́ wọn ni, ó dẹ̀ máa ń ṣẹnu búlúbúlú, ó lè lọ ṣẹnu fórótó fún ọ. I don't want wàhálà.
Èmi feel bóyá ká rán àwọn èèyàn àgbàlagbà bóyá kán bá wa bẹ̀ wọ́n náà.
You think that would work?
There's no harm in trying.
Okay, I'll see to that. I don't know.
I miss you.
I miss you too. Come, okay. Tètè máa lọ. I need to go back inside. Máa jẹ́ kó lọ sọ.
Ló tún send the text kí ni? Wow!
What was that?
Really?
Kí ni ẹ?
This is unbelievable. Check.
Are you for real? Ah, bros! Congrats, man!
You know that competition?
Wow!
You know that competition I told you about?
Yes, now you told me about it. Wow!
Atilola padà register wa from now. See what is coming out of it.
Congrats, bro, bro. You don't blow.
No. This is not about me now. It's for the both of us.
Both of us?
Yes, now.
Oh, yeah! Nice!
I think we should sing.
Oh, yeah, now. Give me that song now. Give me that song. That Hallelujah song, I know you like it.
That's true. Calm down. Calm down so it will come out normally.
Hallelujah, méje ò tó.
Ew. Hallelujah, méje ò máa pọ̀ jù, no, no.
Oh, hallelujah, méje ò tó.
Hallelujah, 1 million ò máa pọ̀ jù.
Oore tí bàbá ṣe nínú ayé mi. Oore tí bàbá ṣe nínú ayé wa.
Hallelujah. Yeah, you know, it's just a simple song. Yeah. Could this be love that I'm feeling down inside my heart? Yeah. Could this be love? And I never wanna be apart. No. Could this be love? A kind of love that will never fail. Could this be love? Like the one in a fairy tale, fairy tale. Oh, fairy tale. Oh, fairy tale. Oh, like the love in a fairy tale, fairy tale. Oh, yeah. I'm feeling it, are you?
So much. Fairy tale. Oh, I love that fairy tale.
Really, bro?
Are you kidding me? Are you here?
Ó bó ṣe ń jó kíkan kíkan. Ẹ dẹ̀ mọ̀ pé mo wọlé.
Ah, no, no, no.
Okay. Mo fẹ́ forin gbàyàwó lọ́wọ́ mi.
Ah, bro, so that's not possible.
No, no. Baby, kò sọmọ náà tó máa jọṣẹ́, trust me.
Mo kàn wá shock.
Is that part? Mo ti ní mo máa kọ́ fún ẹ fairy tale, ó like fairy tale idea. Oh.
Ah, fairy tale ló like jù mẹ́.
Yeah.
No worry, èmi máa kọ̀ èyí tí ń ṣe fairy tale fún ẹ.
Ó yá máa lọ, àti kan tí wọ́n yẹ máa lọ. Ó yá kàn wá sí. Tó bá kọ́ ẹ, wàhálà máa ṣẹlẹ̀. Ó yá sing now.
Ọmọ aláyé mo dé o. Lọ́kùnrin lóbìnrin mo dé, mo fẹ́ kọrin. Ìbà ẹ̀yìn àgbààgbà, ìbà alájá, ìbà alájá tóun tó gbó. Èyí mú mi júbà gbogbo àwọn akọni. Mo ṣe bàá ńlá tí ń bẹ nílé rá, mo ṣe bàá jèrò tí ń bẹ nílé jèrò.
No, sorry. Ṣé o ní orin míì tó lè kọ apart from eléyìí tí o kọ?
Bẹ́ẹ̀ni sà.
O ní mi? Ah, okay, good.
N ó pè é bí ológun ẹrú o, n ò ní ṣàì pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà tó bá níyà rẹ̀ mú akékakaka, ìyẹn burú àgbẹ̀fájá, á lọ àṣejù bàbá òjò.
No, another style, another genre. Try something else. Yeah?
As in something like hip hop.
Genre tó sọ yẹn le díẹ̀. Irú mi.
Irú mi. Okay, sir. Ìyẹn burú àgbẹ̀fájá, á lọ àṣejù bàbá òjò.
Ẹ o ṣe ẹ kí kàkà bọ́ sí ìta.
Ọ̀yá, kí lẹ ní fún wa?
Omi ò lápá, omi gbèbí, omi ò lẹ́sẹ̀, omi gbèbí lọ, ìṣòro
Ayé mi, omi gbé lọ, omi ò lápá.
Dúró, dúró, mi ò lápá. Sorry, iṣẹ́ wo ló ń ṣe gan-an?
Mo máa ń kọrin.
No, as in iṣẹ́ tó ń ṣe gangan, iṣẹ́ gangan.
Iṣẹ́
As in iṣẹ́ tó ń ṣe tó jẹun.
Iṣẹ́ tó rí rán mi gangan gangan.
Iṣẹ́ orin lórí Iṣẹ́
Omi.
Omi, orin àbò omi, orin.
Message ẹ ò get ẹ̀ dáadáa.
You understand?
Ó dà pé network problem wà láàrin ìgbà tó ń sẹ́, kì í ṣe iṣẹ́ tí ó rán ẹ nìyẹn. Ó ní talent gan.
Fantastic talent.
Right?
Yes, fantastic. Tẹ́ bá kàn lè jẹ́ kí omi yẹn kó wọ́n yín kúrò lórí stage. Ẹ try.
Mo ní àwọn try kan tí mo lè play.
Tí ó lè jẹ́ kó mi gbé ẹ kúrò. Ẹ ṣó lè lo style yẹn kó mute ẹ kó wá.
You understand?
Lápò ẹ̀ papọ̀.
Wọ́n kàn máa jó kúrò lórí stage, wọ́n kàn máa lọ bí performance lé, òun perform lọ lé.
Wáyà wáyà. Ajá àwọn ṣáni ajá àmì. Ajá àfọ̀ ẹ̀ lajá ọ̀tá mi. Ẹ bá mi bẹ̀ ẹ́ ajá mi yìí kó gbéra. Ajá àwọn ẹ̀ ajá mi jọ̀wọ́. Ajá àtùwò ẹ̀ ajá mi dákun. Mo ti pòyì ṣílò ṣílò kí n lè rí ìyàwó. Mo ti pòyì ṣílò ṣílò kí n lè rí ọkọ. Wáyà ajá mi jọ̀wọ́. Ẹ dákun gbéra.
Ọ̀ṣẹ́ kan torí mo ṣe kọrin yẹn bá wà lọ jáde.
Ajá rẹ̀ máa gbé ẹ lọ jáde.
When I wake up in the morning, I ask you, oh Lord, oh Lord, may you set me free. Prepare me, prepare me, oh Lord, prepare me, oh Lord, oh God, prepare me, oh Lord, may you set me free. And I will never lose you. Me, I go dey there for you, oh. 'Cause now you dey make my heart go. Kedike, kedike, kedike. Anytime that I look into your eyes, I see fire in there, fire. And if you look into my eyes, you see desire in there, desire. So keep the fire burning, burning. So keep the fire burning, burning.
You don't have to try harder. This is fantastic. Mo really like nǹkan tẹ́ ṣe. Ẹ rí nǹkan tó ṣe pẹ̀lú orin Kédìké yẹn.
That's right.
You owned the song.
That's right.
You understand? You turned it around and changed it to yours. Fantastic.
So?
Big fat yes from me.
All right. That's one yes.
Take Yes. Congratulations. Yes,
Thank you.
You have three judges. You only got one yes.
Yes,
Oh, you're okay with one yes.
I say yes.
Well, you have two yeses, so you don't need my yes. All right?
No. We want 3 yeses. We want 3 yeses.
Well, the only thing I can say is that you are the only ones that seem to have any idea of why we are here today so far. So I think that's a good thing. So I think that translates to yes.
Fantastic.
Yes! Yes!
Next.
Ìwọ ni jẹ búrẹ́dì lánàá. Mo ti ń wá ẹ ti pé. Very good. Kò bá yẹ tó. O tún sáré síbẹ̀. Ó wò pé ó dress code. Ó tún sáré lọ. Ṣé kí máa sáré kiri ni?
Okay. Okay.
Honestly, it's a no for me.
To me, I'm sorry. Eh? No.
Well, Oyin, you already have two no's, so I'm sure you know what your fate is.
All right, thank you.
Thank you.
Thank you for coming. Yeah, quite unfortunate.
All right, next.
What's the name?
We are the Ara Brothers.
Eh?
Ara Brothers.
Ara Brothers.
Fẹ́ dára fún wa nìyẹn.
Like Wonder Brothers. All right.
All right, let's go. Let's see what you got.
So long I've lived alone this life. Now I regret the way I used to live. My life is wasted because I love this world. So people, please learn from me. My brother sing, ba-do-do-do, bam-ba-do, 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 ba-do-do-do, bam-ba-do, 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 ba-do-do-do. It's me, give the blind future. My life is short, but I'll make the best of it by giving my best to the human race. So people, please learn, learn, learn from me. Yeah.
I so did not want you guys to stop. It was so fluid. I said, you guys are made for this. Kilo day. It's a yes.
Oh, that's
It's a yes for me. It's a yes for me.
Oh my God. I roll it for you like this. Yeah!
Yes.
okay. Well, I mean, I don't need to say what I was actually expecting more. So let's hope that we are going to get to hear better stuff from you than this, because you are definitely going to go to the next level in this competition. Yes.
Thank you. Yes. Oh, wow.
All right.
Ìgbà tá bí mi èmi kò mọ̀ pa èlé. Mo délé ayé tán kí n tó mọ̀ ọ̀pá èlé. Bọ́lá ìgbà tá bí mi èmi kò mọ̀ ọ̀pá èlé. Mo délé ayé tán kí n tó mọ̀ ọ̀pá èlé. Wọ́n ní ilé ayé fún adìẹ ní brọ́dà.
All right. Thank you.
Ọmọ ayé ẹsẹ̀.
Ó ṣe David, David, tútù ṣe, ó ṣe David.
Ẹ o ṣe gan pẹ̀lú rọ́bà tó já yẹn.
I enjoy the swag, yeah. But swag, yeah, kò wá commensurate. Kò wá commensurate pẹ̀lú musical skills yẹn. So skill yẹn la máa wá work lé lórí. But nítorí swag yẹn, ó máa wù mí kó make it next round. Because of that sake of giving you the opportunity, I would say yes. Back on, back on. Yes.
Well, I'm sorry. I'm sorry, but it's a no from me.
To me, you need to work hard. Eh? But that swag is there. For me, yes.
I guys for real? Like, seriously? Like, seriously?
You will work hard.
I'm gladly the bad guy. Yes. I'm gladly the bad guy. Thank you.
Thank you.
Most àwọn nǹkan tí mo kó wá síbí làwọn tó perform ẹ̀ ti lọ́ ti lo gbogbo materials mi tán. But mo ní nǹkan tí mo sì lè ṣe.
That's amazing.
I see.
Then why are you here now?
Tí ẹ try àti ṣe ìkan, ṣe as in, ṣe kan náà ká tiẹ̀ ọkọ rí iná, right?
Yeah.
Mo lè play ball.
O lè ṣe kí ni? Ẹ ṣé ìwọ gbé bọ́ọ̀ wá síbí ni?
Ah, mo mọ̀ pé màá rí bí ní bọ̀. Ah, mo download ẹ̀ sórí fóònù mi.
Oh. Kí ni apart from ball, torí obviously bí òun ṣe field, kí ló tún lè?
Okay, yeah.
Mo lè kọrin dáadáa.
Ah, o lè kọ, ah.
Wò ṣé hip hop ló lè kọ ní àbí?
Ah, ó tún fẹ́ wá, ó jàjà sọ pé òun lè kọ́ tó ní.
Mo lè kọrin, jẹ́ kó kọ.
Eh, okay.
Kọrin.
Kọ́kọ́ fún wa.
Akọni Akon. Oh yeah.
Yeah, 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 yeah. Ohùn wọn kí wọ́n ṣe bíi tiwa o. Ohùn wọn kí wọ́n ṣe bíi tira burújí jura wọn lọ. Olúwa òkùnkùn.
No.
Oh,
Oh man, you made it!
You made it, man. God!
I told you. You know I told you that we're gonna pull it off.
This is unbelievable, mi ò. Ó sì ń dàbí àlá lójú mi.
Yes.
Man!
Bro!
Give me that song again.
Now the song again.
The song.
Always singing. Eh? Since I was born, and now I am getting old.
I have never seen the Lord change it.
Again, again. Since I was born, and now I am getting old. I have never seen the Lord. Brother, have you seen him? No, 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 no. Since I was born, I have never seen the Lord
change it.
Ah, gbogbo agbára tó sọ pé kí ajé má bùgbà mọ́ mi jẹ́, iná jó wọn, iná jó wọn, iná jó wọn, iná jó wọn, in the name of Jesus. Oh, ah, Olúwa, oh, ah, Father, bless our mother. Oh, she has showed us love. Bless her, bless her, bless her in the name of Jesus.
Amen. Amen.
Oh, glory be to your holy name. Blessed be the holy name of the Lord. Oh, thank you, Jesus. Father, we thank you.
We bless you.
Bless Bless you.
We bless you. We bless you.
Thank you.
Let's go.
No, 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 no. Since I was born, I have never
seen the Lord change it. No, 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 no.
Wọ ẹfun kò sọ̀rọ̀ ńbẹ̀.
Aralọ́lá, ṣé ọ̀rọ̀ yìí àbí mi? Why are you being so stubborn?
Stubborn? Ọ̀dà kò burú. Gbogbo nǹkan láyé yìí ló lè yí padà. Àmọ́ báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi kò lè yí padà láyéláyé.
Tell me something. Why? Nítòótọ́ gbogbo nǹkan tó ń sọ yìí kò sí ìtí òye mi ń bẹ̀. Tí má ní mi ò understand it fully, then mo ṣàbùsí ẹ ni. But come to think of it, agent ló jẹ́ lórí àwọn ọmọdé yìí. Wọ́n kọ́ lọ́lọ́run náà, wọ́n ti wá lé ayé tiwọn náà, and whatever must have happened in the past, they were never a part of it, and there is no point láti punish them for the crime they never committed. Kí ló ṣe é? Ah, ọmọ gbé jẹ̀gbẹ́ tì sẹ́gbẹ́ jàre, ọ̀rọ̀ 20 ọdún 30 oṣù. Ó yan ìpín tiẹ̀, wọ́n yan tiwọn ni. Má fi past ẹ̀ bá future wọn jẹ́.
Mrs. Ẹfúnṣekẹ́ Brainard.
Èmi lẹ ń ké sí.
Láti ọdún tó ti wọlé ọkọ, tó ti ń ṣe ìyá lórí àwọn ọmọ, tó dẹ̀ ti ń jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ, mi ò lérò pé mo wá sílé yín rí kí wá bá yín tò ó. Mi wá ní fẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ yìí kó da àárín wa rú àbí kó ba ọ̀rẹ́ àti kékeré wa kó bà á jẹ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ fi tí ń ṣe tiyín. Nǹkan tó bá fẹ́ jẹ òun ni kẹ́ sọ.
Èmi oúnjẹ ó ti rí gluten, ó ti rí jẹun kó kú wọ̀nbílíkì wọ̀nbíà, ó ti rí alájẹ ẹ̀bùn ọkọ táṣọ òṣòro ìfún lọ́rọ̀ mo jẹ́ òfin nù mí kó sí mi lẹ́nu.
Wo ó máa jẹun o, ó máa jẹun torí mi lè dáná kalẹ̀ sílẹ̀ kó wá waste ẹ̀.
Má wọrí, mo mọ ohun tó ṣe ẹ́, bọ́ǹbù orí ẹ̀ tún ti explode àbí? Wàá gba change ẹ̀. Èmi ló sọ ohun tó tó yẹn sí.
Wọ́n ló sọ pé kí n dáná lẹ́dìẹ̀, mo dẹ̀ ti dáná lẹ́dìẹ̀ yẹn, o gbọ́dọ̀ jẹ ni. Èwo ni kí o jẹun, o ṣe ni má jẹun.
Ìwọ tó ṣe ló máa jẹ. Ṣebí mi ìfẹ́ kó ń jẹ́ waste, mi ìfẹ́ kó ń jẹ́ waste tá à ń bẹ̀ sọ láti kékeré tó fi di báyìí tó wú ara ẹ̀ torí báyìí, ìwọ ló máa lọ padà ló máa kó gbogbo ohun tó ṣe yẹn ló máa kó jẹ.
Ṣáà jẹun jẹun, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ti le tó ká ẹ wá máa bínú pé ẹ jẹun, mo wá fi yẹn kẹ́wọ́ jẹun tó máa jẹ ni kó sọ, mo tẹ̀ ti dáná lẹ̀ jẹun.
Ìwọ ló máa dá nǹkan ìjẹsẹ̀, mo ní mi jẹ àbọ̀.
Ó dà, má bínú.
Kémi má bínú, kì í ṣe ní lè sí ọ̀rọ̀ ẹ̀, wàá gbà wo má wọ̀n pín fún ẹ, ìwọ tó kì í pẹ́ ké wàá ríran wo.
Ẹ fún ṣèkẹ́.
Life without music is empty and dry. You give beauty to life. We want you in our life.
Mo fẹ́ kẹ́ realize wípé àwọn ọmọ yìí, talent ni wọ́n fún ìjọ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ encourage wọn torí Bíbélì sọ wípé kí a má ṣe rí talent wa mọ́lẹ̀. These guys are beautiful singers. When they worship, it's like the heaven is coming down. They are one of the best voices that we have in the choir. So mo fẹ́ bẹ̀ yín kí n rọ̀ yín. Ẹ jẹ́ kí a Sowọ́pọ̀ ká support talent wọn so that they can make us proud and make the church of the Lord proud.
Mi dẹ̀ wá bọ̀ ni o. Èmi wò pé we are concentrate on their studies. There are so many things they can do with their time. Ju kọ́ máa kọrin kiri lọ. Èmi mọ̀ kọ́ náà ló ń lò fún who am I láti ní kọ́ máa kọrin fọ́lọ́run.
Yes, exactly.
Ah, no, no, no. Mi ti gbọ́n sí bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
Yeah.
Talent. Ṣebí àwọn seeds tó máa ń so yẹn.
No, sister Ara. Nǹkan tí mo mean by talent ni wípé ẹ̀bùn tí Ọlọ́run fún wọn wá sínú ayé láti fi ohùn wọn gbé orúkọ Ọlọ́run ga. Èyí tí wọ́n máa fi lò fún ohun ayé, èyí tó máa fi máa kọ orin àwọn ohun ayé, kó fi gbé ògo Ọlọ́run ga, ó better bẹ́ẹ̀ mà.
Ah, ọjọ́ tí mo ti máa ń gbọ́ talent, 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 èmi náà kò bí àwọn seed, àwọn èso tí wọ́n máa gbìn lẹ́lẹ̀ pé bí àwọn ń pín church. Ah, ok, ẹ̀bùn tọ́lọ́run fún yàn ni. Ah, mi mọ̀.
Mo appreciate ma. Although ó lè jẹ́ pé bóyá wọ́n fi church pààrọ̀ due to one reason or the other, which we don't encourage, but ẹ má bínú sí wọn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, máa bá wọn sọ̀rọ̀.
Àwọn tí ẹ parọ́. Èmi kọ́ wò pé kọ́ máa rìnrìn tí yóò ṣe akọrin kiri. Orin, orin of all things. Ah, please.
It's a good thing to praise the Lord.
But nítorí ẹ sọ pé praise the Lord, kò sí wàhálà. Ah, ẹ bẹ́ẹ̀ nǹkan ṣe ń sọ̀rọ̀ bíi pastor.
We are nothing but pencils in the hand of the Lord. So, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ó mà ga o. Èèyàn bá yẹn sọ̀rọ̀ ìkùsẹ́ náà kíkọ́ a master yìí. Táàdì ti pọ̀ kiri sí lára gan o. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ bá mi sọ fún dáàdì pé mo wá.
Máa ṣe fún ọ.
Èmi ò mọ̀ pé àárọ̀ kùtùkùtù lọ ní kí n wá ni, but mo kọ́ kékeré touch one or two places kí tó wá ni. Bàá èmi náà kọ́ wọn ṣá.
All right.
Kò dẹ̀ nǹkan tó fẹ́ rí mi fún náà lẹ́yìn náà ti bá mi sọ yìí, kò sí wàhálà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
All right.
Yeah, I take care.
Okay. Ẹ ǹlẹ́ o.
Thank you.
Fún kíni? Àánú yín ò ṣe mí rárá. Ẹ mọ̀ kí mò ń torí yín gbàwé ni. Ìgbẹ̀yìn ló ń dolókun àdá. Ṣé ẹ kí mo sọ fún yín tẹ́lẹ̀? Mo náà kẹ́ ìgbé báyìí ló máa sọ fún tó máa fi okùn sí lọ́rùn òun. Your case is like that of the proverbial God, and I know how best to treat your case. Ṣèbí nítorí wọ́n rí yín lára ọ̀dọ̀ ṣe wá ń wàásù fún mi. Ẹ bí mi gan bẹ̀. Ìyá tún lè ta ọmọ ìṣojú wò kò wò kò.
That's my case. We keep coping. Ọlọ́run ló dá sí wa lágbádá.
Mommy, morning, ma.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, ma.
Tálẹ̀ bèrè o.
Ẹni àti tèmi.
Tèmi. Ẹ wá jọ̀ọ́, má bínú. Báwo ni ilé tèmi ṣe jẹ́ tiẹ̀?
No, mímí mi claim properties yìí. Mo ní ẹni ìtàn àti tèmi lè yí.
Ooo, ah, kò tètè yé mi, ó ga jù.
Yes,
Ṣé ẹ ti bá débi pé kẹ́ máa personalize orúkọ ara yín?
It's just a pet name.
Ẹ pẹ̀lẹ́. Show me your friend and I will tell you who you are. So wọ́n ló jẹ́ káwọn ọmọ mi gbọ́ràn sí mi lẹ́nu àbí?
No, mommy.
Hello?
Ma.
Are you still here?
Yes, ma. Yes.
Will you leave here this minute? Come on, get out of here. Ní kíni, tani? Come on, get out of here. Ó ní nàdà yà pé kíni kí lọ́kọ́ sí? Ó wọ white tissue paper, ó náà òun wọṣọ, ó dàbí alibẹ́rì, ẹyẹ tù. Tí mo ra tán lójú ara ẹ̀.
Ba-do-do-do, bam-ba-do, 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 ba-do-do-do, bam-ba-do, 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 ba-do-do-do. So long, yeah. I've lived the loneliest life, ba-do-do-do. Now I regret, the way I used to live.
My life is wasted because I love this world. So people learn, oh learn. Hey, people learn from me.
Bambadum, badu. As I work, as I sleep, and I pray, ba-do-do. Father, oh, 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 oh.
Mommy.
Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé tí àwọn òbí yín bá bá yín sọ̀rọ̀ nílé, ẹ kì í gbọ́rọ̀ sí wọn lẹ́nu?
A máa ń gbọ́.
A máa ń gbọ́ wọn.
Ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ má fara wé àwọn eléyìí o. Wọ́n ti ya létí lápá, wọn ò lọ́rọ̀ gbọ́. Dàbí ṣe dà ní wọn. Àkọ́gbà wọ́n ti ya létí lápá ọmọ. Sùkẹ́ má bàa dàbí tiwọn, abẹ́tà kẹ́ má bá wọn ṣọ̀rẹ́ mú. Kí á máa lọ lé yín. Mi ì bínú, ẹ̀yin ṣáà máa lọ lé yín. Will you get out of my house? Can you imagine? Nonsense. Ṣẹ́rẹ́ yìí, akèrègbè ló máa júwèé ibi tó máa fòkùn sí lọ́rùn. Ó ń lọ rí mi àti yín. Mi ì ṣúrọ̀ pé mi ni mo. That music. We didn't put it off. Ah! Ìjọ lè bẹ̀rẹ̀ sí ní play music ìrùlé yìí náà. Can you imagine? Orí fọ́ mi ní ṣá, kí ló ń kọ́ bá imagine yàn nulẹ̀. Tèmi lè yí. Ẹnìtàn. Mo ti.
All right, you guys are welcome back. Okay. Congratulations for making it through to this level. So I believe we at the A game you are this time around. Okay, so why was?
Oyi, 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 o, ah, eh. Oyi, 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 o, ah, eh. Iná ń dẹrù, ìjì ń dẹrù, ọmọ akíntó ń dẹrù, Ìgbò ń dẹrù, Haúsá ń dẹrù, Yorùbá ń dẹrù. They wan comot for Naija, they want to go overseas, make dem go see òyìnbó. Yeah, wọ́n ti gbàgbé wípé bílù bá dàrú tán, torí ìlú ló dà Naija ní. Yeah! Wọ́n ti gbàgbé o. Yeah! Tọ́lá bá dojú o, tọ́lá ló dà Naija nílé.
Wọ́n ti sọ dílé. Wọ́n ti sọ dílé o.
Take it from me, it is simply amazing. For real. Oro, I feel am. You understand? You looked like nǹkan tẹ́ ń kọ. You understand? You were convincing. You were believable. I think that's fantastic. Once again, you have a fabulous yes.
Ah, in fact, twins. You see, mo máa really enjoy yín because ẹ máa ń kill show yẹn. For me, yes.
Well, for the cultural essence, because I'm one that believes in content being very essential. So more like synergy, not just because you're twins, but you've been able to like locate yourselves musically. So I think that's impressive. So for that reason, I would also say it's a yes.
Thank you very much. Thank you.
Ìyá ìyá dẹ́kun wálẹ̀ o, àlùjọ̀njọ̀n kújọ dẹ́kun wálẹ̀, kó gbé mi fò lọ, àlùjọ̀njọ̀n.
So next person, okay. Right. Mr. What's his name again? Is Afro Climax. I'm not even going to try to pronounce that. Like, seriously. But the last time you were here, you didn't win me over. You won everybody else, but you didn't win me over. So this is another opportunity for you to get those. You understand?
I hope. Get it done.
Hope you make good use of it.
Wow, us, man. Let's do this.
Afro Climax, àwọn tí kò ń jà, èlé lọ́wọ́, àyẹ̀wò ńlá, àyẹ̀wò, àyẹ̀wò ńlá, àyẹ̀wò, àyẹ̀wò ńlá, àyẹ̀wò, àyẹ̀wò ńlá, àyẹ̀wò, bọ́lá kí ẹ o, kí ẹ o, bóyá sílẹ̀ kí ẹ o, kí ẹ o, bóyá túlẹ̀ kí ẹ o, kí ẹ o, bóyá lálẹ́ kí ẹ o, kí ẹ o. Come into my condo, baby, you got control. Oya dákun jẹ́ kí n yẹ̀ wò. Oya baby jẹ́ ká skibo, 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 robo, skibo. Èlé lọ́wọ́ ẹ̀ o. Àsanwó mi ò ní jẹ́ ju ẹ̀ o. You know me customer dáadáa, mo kówó wọlé pẹ̀lú ṣáká. Capital letter do re mi fa sọ láti tó, má nà gẹ̀rẹ́ kó bá mi jó. Àyẹ̀wò ńlá o, àyẹ̀wò, àyẹ̀wò ńlá o, àyẹ̀wò, àyẹ̀wò ńlá o, àyẹ̀wò, àyẹ̀wò ńlá o, àyẹ̀wò. Bọ́lá kí ẹ o, kí ẹ o, bóyá sílẹ̀ kí ẹ o, kí ẹ o, bóyá túlẹ̀ kí ẹ o, kí ẹ o, bóyá lálẹ́ kí ẹ o, kí ẹ o. One time, owó pé, ẹ̀yin tèmi ẹ̀ ṣáná wọlé, ọmọge ẹ̀ ṣá ló bá dé, tọ́mì yan kí n kàwé ẹgbẹ́, kí n kàwé ẹgbẹ́, èdè lọ́wọ́ ẹ̀ o.
Thank you. We'll get back to you. Afro Grams.
Thank you.
Ara Brothers. Amazing.
Somebody say, yo, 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 yo. Yo, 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 yo. Hey, yo, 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 yo. I believe that I can rise whenever I fall. I believe that I can break beyond any wall. Oh, I believe my kole mole shayo mayo. I believe my shirere láyé tí mo wà. I know that I can win, and I know they bobo you. I know they bobo you. I know you know that I can win. I know they jisoro. I know they jisoro, jisoro. I believe that you will dance.
Jísòrò, jísòrò. We know, we know, we know, yeah, that we can win. Ọmọ ṣe rere láyé tí a wà, láyé wa, láyé wa.
You guys sound like winners all the time.
I don dey dab o, Baba.
Do that dab again. Do it again. Do it again. Oh my. Oh, oh.
Ah, that,
I love it.
Yeah.
It's really nice. It's really nice.
It's beautiful.
Because you guys have managed to like step up your game so very much this time around, and I think it's really impressive.
Yeah, they brought it home. Yeah.
Okay, so thank you.
Thank you. Thank you, thank you.
Okay. Yeah, that's fine. That's fine. So just want to make sure you guys
Fantastic. Right. So at this point in the competition, we would like to congratulate all of you for your performance so far. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe up to this stage of the competition, ó show wípé gbogbo àwọn observations, advice, criticisms tí gbogbo our judges tá à ń fún yín, ẹ̀ ń padà lọ, ẹ̀ ń lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Yep. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ a dẹ̀ rí àmì iṣẹ́ tẹ́ lọ ṣe lórí ẹ̀ yẹn, òun la believe pé ó gbé yín dé this stage of the competition. But as you all know, there can only be one winner. So ẹnìkan náà ló máa gbégbá orókè. But mo fẹ́ announce fún yín wípé there's a tie between two of the artists that are standing before us on stage today. If I say there's a tie between two of the artists, which means that one of the artists or the performance has to be let go. So the artist who is going to be released tonight is Afo Kramas.
Mm-hmm. Afro Grammars.
We would like to say to you that you have had a very good run in this competition. I mean, you know that I was a bit pessimistic when I saw your first performance at the auditions, but I must say that you have really come of age in the course of this competition.
Yep.
And what I believe, by the time you go out there, the world is really waiting for you. You have a whole lot to offer. And I am personally looking out to see that album that you're going to throw out there, because I believe that you have something unique that the music listening audience in this part of the world needs to be a part of.
Yeah.
So thank you very much for delighting us with your presence in this competition at Afro Kramas.
Congratulations.
All right, now, back to our two finalists. Like we said, there can only be one winner, and which means that we, the judges, have come up with a tiebreaker.
Yeah, absolutely.
Tiebreaker tí a dẹ̀ come up pẹ̀lú ni wípé, since you are all brothers, and you are twins and you are brothers, siblings all the same, so which means there must be some musical traits in your families.
Amazing.
Abi?
Yeah.
So we have decided that the tiebreaker will be that you will go back to your different families and you will get one person who will be your third wheel. Now that can be your father, your mother, your auntie, your cousin, your nephew, your niece, as long as the person is your blood, your family, who will join you for your final performance, with which we shall decide the winner in this competition.
Then anybody. That's so.
So, thank you very much.
We wish you the very best.
We wish you the best, and we hope to see who your surprise addition will be in the final stage of the competition. Thank you very much.
Thank you.
Ọ̀gá, kí ni gbogbo rádaràda yìí báyìí? Ẹ mi mọ bí wọ́n ṣe máa ṣí TV station sílẹ̀, ta ni orin nìkan láwọn máa jó ń bẹ̀, kàbí kó máa rin o, kó máa ṣe fíìmù. Wọn ò lè news ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú irọ́. Orin ni orin wọn máa ṣe rádaràda, máa ṣe ranù, wọn máa ṣe ra wọn síta.
Ẹ kílẹ̀ mà.
Ó pẹ́ yín díẹ̀.
A lọ síbi kan ni.
Ok, kò sí wàhálà. Ẹ lọ freshen up kí n máa wọ́n mú jẹ.
Ó ní ọ̀rọ̀ kan tá a fẹ́ bá yín sọ.
Mo tiẹ̀ mọ̀nà mọ̀ pọ̀rọ̀ wa tẹ̀fẹ̀ sọ̀nà torí mi lè rí yín tì. Ah, má jẹ́ pé mo gbà yín tán.
Ẹ mọ́mì.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́.
Ẹ wá o, ṣé òye pé ọmọ ilẹ̀ fún yàn lóyún?
Rárá o, oyún kẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
A lọ fún competition kan ní, so àwa ní tie.
Yes, wọ́n ní ká mú one of our parents wá so that we can win.
Bọ́ ẹ sọ fún mi pé ẹ̀ ń ṣe competition kan ní school yìí náà.
Mọ́mì, kò ń ṣe school wa.
Naija talent show ni ma.
Okay, go to your room.
Mommy, please, please, we are begging you. We beg you in the name of God. See, we need you at this time to win the competition. Sherry, àwọn other groups yẹn mi ò rò pọ́n ní anybody tán lè mú wa. Torí mo tiẹ̀ gbọ́ tí kan ní wọ́n sọ pé mọ́mí àwọn tó bá kọrin báyìí lẹ́lẹ́lẹ́ ni eré ni lẹ́sìn àwọn. Wọn ò ní lè dúró gbọ́ voice wọn. A dẹ̀ mọ̀ pé yín, you are gifted. So.
Get out.
Please, Mom.
To your room. Now! God, why? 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 Wọ ẹfun, fi mí sílẹ̀.
Aralola, why are you doing this to yourself? Why are you being so brutal on yourself? Please.
Beautiful. Inú mi dùn pé sọ pé mò ń wá brutal on myself. Mbẹ́ mi mo ní self mi tí mò ń brutal sí. Ẹ ò dẹ̀ fi mí sílẹ̀. Ó dẹ̀ fi mí lẹ̀ pẹ̀lú life mi. Kí n tiẹ̀?
Ara, ọ̀rẹ́ tèmi àti ẹ fi ṣe láti school, ta fi dẹni tó ń bímọ, ta fi di age tá a wà yìí. O kì í ṣọ̀rẹ́ mi mọ́. You're my sister. N tó bá dẹ̀ ṣe ẹ́, ó ń ṣe mí. Ara, I feel your pains. I know what you're going through. Ṣebí àjọ wà ni from the beginning. I know it all. But look at me. I waited for you for some years. But afterwards, I had to move on. Ara, gbàgbé ohun tó ti ṣẹlẹ̀. Pick up the pieces of your life and move on. Ayé ò lè parẹ́ now. It's not good news, I know. Kì í ṣe ohun tó dùn mí yàn nú. I understand. But for how long ló máa wallow in self-pity? And it's affecting those children. Those kids are everything you've got. No one else. What else do I need to tell you? Ó ti ń affect àwọn ọmọ yẹn. What does that? What kind of a parent ló máa ní káwọn ọmọ òun máa associate with any other person? Your kids don't go to parties. They don't attend any social functions. And you don't even mark their birthdays. Oh, rántí jọ birthday wọn débi pé ó fẹ́ mark ẹ̀ fún wọn. I do that and I've taken it upon myself. Kò dùn mí. But for how long? Those kids need you. TV wà lé. Àwọn ọmọ ò lè wo ohun tó wù wọ́n. News nìkan látàárọ̀ ṣúlẹ̀. Ah, Ara, it can't go on this way. You have to do something differently, please. Don't kill yourself. I can't watch you do this to yourself. Ara, it hurts. I understand it. I feel it. But you have to move on. You're everything these kids have. You're the whole universe to them. Kò síbi tó fẹ́ lọ. Please. Jọ̀ọ́.
Ẹfun, I want to be by myself.
I respect that.
But promise me that you will be okay. Love you, sis. I'll call you.
Bí mo lọ, bí mo bọ̀, nípa ìfẹ́ rẹ̀ ni. Gbàdúrà mi bàbá, nípa àṣẹ rẹ̀. Àánú ló wá mi rí, Jésù ló fún mi ṣe.
Okay, once again, we have the Fabulous Brothers. And let me guess, that is your mom.
Yes, please.
Amazing. And as we promised, we have a guest judge. We have Jay Wonder in the building.
Thank you. I must say you guys are looking good tonight.
And then, of course, you know we've been on this journey a while. And you know our lead judge, who I fondly call Judge One. Judge One?
Yes, sir.
Judge One.
Everything okay?
What's up, man? Yeah.
So, what do you guys have for us today?
It's by our mom.
Okay, I'd like to hear that.
Since I was a child, life seems pretty easy.
And as I grew older, I knew I had to lean on you.
Since you're always there with all your love and care. Mom, with you alone, I have a place to shield. Yeah.
What can I do without you? How can I live without you? Where will I be without you? Even in my darkest night. What can I do without you? How can I live without you?
How can I live?
Where will I be without you? Even in my darkest night. Darkest night.
Ẹwà tọ́lọ́run fún mi o, màmá jẹ́ kó dohun ẹ̀gbin o. Ẹwà tọ́lọ́run fún mi o, Màmá jẹ́ kó dàrí mọ́jú, kí n má dẹni àkìtàn, kémi má dẹni ẹ̀sín, kí n má darí pòṣe o, káyé mi nítumọ̀ kó tún lóyún. Ẹwà tọ́lọ́run fún mi o, màmá jẹ́ kó dohun ẹ̀gbin o. Ẹwà tọ́lọ́run fún mi o, màmá jẹ́ kó dàrí mọ́jú, kí n má dẹni àkìtàn, kémi má dẹni ẹ̀sín, kí n má darí pòṣe o, káyé mi nítumọ̀ kó tún lóyún. Ọjọ́ àbí ni ọjọ́ mẹ́lẹ̀ gbàgbé o, fún gbogbo òbí, gbogbo abiyamọ ayé o. Ọjọ́ ìyá kúnlẹ̀ tó dẹ̀jẹ̀ lé mi lórí o. Bíbí ní bíire ní ta ló lè sọ o. Bẹ́ẹ̀ já ni o, bákan ní ta ló lè ròyìn. Ọjọ́ ìyá ó gbàgbé ẹ̀mí ara rẹ̀ tájú tọmọ. Bí màmá kú bí òye ta ló lè wí o. Bọ́mọ bá ti délé ayé o ló ti gbé ibi dání. Ṣùgbọ́n di dandan ò kán padà ẹ̀ áyá bí o. Ẹ̀bẹ̀ mo bá yé ẹ má máa jẹ́rìí ibi mọ́. Àti wáyé ẹ̀dá kò ṣẹ̀yìn Ẹlẹ́dùmarè ọba. Àti jẹ́nìyàn láyé kò ṣẹ̀yìn adẹ́ẹ̀dá tó dá gbogbo wa. Ènìyàn lè lágbára láti fọ́ wágó sí ẹ̀yìn. Ṣùgbọ́n di dandan kádàrá ò lè tàsé o. Nítorí mo ti yàn, mo ti yàn, mo yàn pín mi. Mo ti yàn, mo ti yàn, mo yàn pín mi o. Ẹ mo yàn, mo yàn, mo yàn pín mi o. Mo ti yàn, mo ti yàn, mo yàn pín mi o. Ẹ mo yàn, mo yàn, mo yàn pín mi o. Mo ti yàn, mo ti yàn, mo yàn pín mi o.
All right. One, two, three, go.
Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o, ọba tó dádé owó o.
You come. One me and the one one be by. Hold it. Now, ó yá, súnmọ́ wọn ẹ̀yìn. Ẹ súnmọ́ wájú díẹ̀ jọ. Wọ́n ní kẹ́ ẹ jó. Ẹ jẹ́ kí n rí. Ẹ bá mi tún orin ẹgbẹ́ láti bẹ̀rẹ̀. Ẹ̀yin tó kù ẹ má jó, ẹ méjì ó yẹ jó sí. Let's go.
Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o, ọba tó dádé owó o, ọba tó wẹ̀wù.
Ẹ hó ẹ dúró dúró dúró, kí ló ń ṣe ẹ? Káàtì ẹ gbà pé wọ́n ti ẹ̀ náà mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. Use your body. Ó yẹ kó wà flexible.
Okay, sir.
Ṣé yẹn sìn?
Yes, sir.
Bring out your inner beauty with the dance.
Okay, sir.
Ó yá lùlù kọ́ nìyẹn.
Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o.
You see, flexibility, show, show. And when you want to dance, you go down. When you stay like this, you're a good dancer. But when you stay like this, you are no dancer. So let's go again. Everybody now dance and take it. Action, go.
Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Wúyẹ́wúyẹ́ ọ̀rọ̀ kan mà dé o, ọba kò ìmọ̀. Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o, ọba tó dádé owó, ọba tó wẹ̀wù òye.
Everybody now join. That's it.
Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o.
Báwo pẹ̀lẹ́.
Kí ló ṣe é?
Kí ló ṣe ẹ́ náà fún ẹ?
By the way, báwo lè wọ bíbá yẹn? Kí ló ń wá?
Báwo ṣe rí báyìí, báwo ṣe bẹ́nu géètì náà ni máa gbà wọnú hall yín láti wá báyìí náà.
Ó ìwọ bọ̀bọ̀ ẹ̀ mo fi ọlọ́ọ̀bá bẹ̀. Dẹ̀yìn ní ẹ̀yìn mi. Mo ti sọ fún èmi àti wò sínú stuff kan náà. We are not of the same calibre, a lè fẹ́ra wa. Kí ló tó ń fún mi problem now?
Ṣé o rí one thing tí fẹ́ kó understand lẹ́nu ni pé ṣe mo like ẹ gan. Mo dẹ̀ wí pé irú arẹwà báyìí ò lè wà ní around ibi tá a wà ń gbé káwa má lè tọ́jú ẹ̀.
Ah.
Owó wà ńlẹ̀ o, ẹrù dẹ̀ wà ńlẹ̀, dúkìá wà ńlẹ̀.
Mo tún bá lè fara balẹ̀ because mo mọ̀ pé ẹ̀yin actress ìsìn ẹ̀yin ọkọ mi yẹn, ẹ máa ń go through a lot of wahala kí ó tó di pé ẹ di star. Kò dé dídá kíró èyí wà kí wàhálà pọ̀jù lórí ẹ̀ ibi táwa rẹ̀ wà. So ó máa ń wù mí tó bá lè allow mi láti máa tọ́jú ẹ.
Let me ask you a question. For how long have you been here? So o ti ń wo mi bí mo ń change látàárọ̀ àbí?
Àìláìgbà tí mi ò kí ń ṣe ọmọ àgọ́ bá mo ṣe máa júwèé ẹnu tó ti ń change.
Shut up, jọ̀ọ́.
Kí mi shut up.
Listen, èmi àti ẹ á sí nínú tààwù kan náà rárá rárá tọ́.
Ó mẹ́ tó ń bá sọ̀rọ̀ ni. Kí mi shut up. No, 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 ó dàbí pé sori, there is one thing in life, eh? Kò dìgbà tí yàn bá lè sáǹbọ̀ dúkìá tọ́lọ́run jogún fún yàn sára kó túmọ̀ pé yàn lálẹ́ yàn. Mi à fẹ́ kókó wò mí látòkè délẹ̀ díẹ̀ sẹ́ kó tó mọ irú èbù tó máa bù mí. Jẹ́ kí n jẹ́ kó lè mọ̀ pé mo fẹ́ gbà ẹ́ kúrò nínú ìṣẹ́ nínú ìyà. Wọ́n ti jọ́ kan tẹ̀ ń shoot film báyìí tó dà pé ọ̀kadà ló gbé dé location yẹn. So òru ọjọ́ yẹn mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ojú dẹ̀ tì mí. So irú ẹ̀ tí má lè gbé one small car kan fún ẹ kí wọ́n náà máa rù yẹn káàkiri location, baby, it's gonna be a pride. Láàárín àwọn tí ẹ lásán ní wọn máa dùn pé yes, èmi lágbájá rè náà ti wà ní one small ride. Nǹkan tí mo fẹ́ ṣe nù láìfẹ́ nìyẹn.
Uncle, I don't need your help. Moto, no moto, I don't need your help.
Àbí kò tiẹ̀ lọ́wọ́ pé kí mo lówó kan bí kan dé lọ mú script ẹ̀ wá kó wá produce. Ohun tó ọ̀gá yín gan tí ṣe ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Jọ́ nítorí Ọlọ́run. Ṣé mo sọ fún ẹ pé mò ń wo production for crying out loud? Ṣé mo sọ fún ẹ pé mò ń wo production? Ìwọ bọ̀bọ̀ tó bá fẹ́ kí Ọlọ́run kó bá mi ní ẹ láàjọ́ tó yọ Ọlọ́run dẹ̀yìn lẹ́yìn mi o, dẹ̀yìn lẹ́yìn mi o, ó kàn tẹ́ òmì kiri kí ló dé gan-an? Listen and listen good. Mi ò sí nínú àwọn ọmọ tẹ́bi ń pa. Mi ò dẹ̀ wá bẹ fún help. Mo ò ní ìdíwọ́ production látọwọ́ ẹ̀. Jẹ́ kí Ọlọ́run tó ṣẹ̀dá mi kó gbé mi ga. Thank you. And mind you, ní ayé ẹ̀ má ever dá mi dúró.
Èmi lẹ́yìn mi.
Get out, jọ.
Èmi láyé mi.
Ẹ kọ́ tẹ méjì ṣẹ́ni ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí n gbọ́ àwọn audience tó ń wò wá yẹn, wọ́n gbọ́dọ̀ gbọ́ nǹkan tá à ń sọ. Now ẹ sọ kẹ̀dẹ̀ fúnra yín sọ lẹ́yìn kọ̀ọ̀kan kí n gbọ́ clearly. Act it.
Baby, you know I love you. Kí ló ń ṣe ẹ́? My dear, fi dúdú lẹ̀. See, look at our skin now. Ó ti yé abala wa ṣe we work together. You are dúdú. Ní sùúrù, my dear. See, you know I love you.
Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ má ṣe ra yín léṣe lórí ọmọ ọlọ́mọ. Akéré tó fẹ́ para yín.
Because I know she loves me.
Ish, ẹ wo ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ta ló nífẹ̀ẹ́ jù náà àwọn méjèèjì tó wà níbí?
Ó yẹ kó ti mọ̀ pé baby mi yìí.
Ọ̀dọ̀ ṣáà bá ṣe ń ṣe èèyàn, ẹ jẹ́ kó máa land lẹ́yọ̀ kọ̀ọ̀kan torí àárín ọjà láti máa sọ pé à ń ṣeré yìí. All right, let's go. Take it again. Ó dúdú ó parí from there.
Ó dúdú. Ó parí. Ó sì gbọlẹ̀. Bàbá mi náà. Ẹ̀rọ mọ́ ni.
Okay, nice one.
Ẹ bá ń bo.
Okay, orí yín pé now ẹ jẹ́ ká wá tún mú láti bẹ̀rẹ̀ ká fúnra wa sọ. Oya, let's start it all over again. Go back to your places. Now, good, good, good. Now, oya.
Èmi ni mo ní, èmi ni mo ní. Nǹkan mi ni o, ayé ẹ má gbà lọ́wọ́ mi. Ohun ìdùnnú ni, ayé ẹ má gbà lọ́wọ́. Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ó dé sọ̀rọ̀ náà. Sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń wò látẹ̀kan.
Ọmọ mi fẹ́ sọ ni.
O mọ̀ bóyá fẹ́ sọ báwo? Ṣé ọ̀rọ̀ máa ń tóbi títí ká fọ̀bẹ lò ní? Sọ tó òkè, sọ tó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn. Èmi àti ẹ láwọn àbí ìbàyẹn náà. Kí ló tó máa ń ṣe báyìí?
Mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀ mi fẹ́ gbé kalẹ̀, mi ò mọ̀ bí mi fẹ́ sọ ọ́.
Ó dáa, sọ, sọ, èmi àti ẹ láwọn àbí sọ. Ah, mo stop ẹ jàre, mo ní nǹkan tí mo fẹ́ ṣe, ó yá sọ.
Mi ò rí period mi.
O ò rí period ẹ. Kí ló wá pàpàrà nù pé o rí period ẹ? Don't tell me you are pregnant.
Mi ò mọ̀.
Ah! You are pregnant.
Kí ni mo fẹ́ ṣe?
Ta ló lóyún? Ah! Ah! Ṣé kìí ṣe? Ah! Kí la máa ṣe báyìí?
Mi mọ̀ kó tí mo lè ṣe, mi tiẹ̀ mọ̀ anything mọ́, mo wà mí pé kókó yé mi mọ́, orí mi ti dàrú, mi mọ̀ kankan mọ́.
Hey! Mo rógo.
Tètè jókòó, àwọn ò lè jókòó, lè jókòó jọ, ọmọ pé mi àti ẹnìkan la wà nílé.
Ẹsẹ̀ mi.
Má jókòó, má jókòó.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ̀yìn mi, ẹ̀yìn mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, jẹ́ kí n bẹ̀ dì mú, jẹ́ kí n bẹ̀ dì mú. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Pẹ̀lẹ́, ah, rọra gbèsè náà, mọ̀ pé bí tá ṣe lọ jìnnà.
Ẹfun, mi ì ṣe mọ́.
O ò ṣe kí ni mọ́? Wo, wàá ṣe, kódà wàá tún dára sí i. Kí ló ṣe mọ́?
Àwọn Yorùbá pòwe kan, wọ́n ní ẹni tó bá ní ojú, òun lójú ń tì. Ṣó fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mi?
Kí ni? Kí ló ń sọ? Ojú kí ni? Kí ni ò ṣẹlẹ̀ rí? Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ó jẹ́ ètè páàkì rẹ̀ kó padà sórí ìtàgé. Tèmi lè yí rè, òun ló ti dàgbà yìí. So kí ló dẹ̀ tún kù fún ẹ? Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ wa yìí tó bá fi lè lọ lásán, ẹlòmíì tó máa replace ẹ ti pọ̀. Tètè padà wá o, torí èmi tiẹ̀ ti ń miss ẹ ná. So tètè páàkì ara ẹ kó padà wá sí ẹnu iṣẹ́. Ọlọ́run á ṣe ètò dà, wá padà wá náà ni.
Olówó mi, níbo ló lọ? Bí ó bá rìnrìn àjò kó padà bọ̀ wálé. Èyí ẹ ọkọ mi, bó bá ń bẹ lóko tètè wá jẹ́ mi. I've been waiting here for so long. Olówó mi, I've been waiting to see your beautiful smile once again. Ẹ bá ń kọ́ lóore mi, ẹ bá ń kí, ẹ bá ń kí, ẹ bá ń kálábàrò mi. Ẹ bá ń kí, ẹ bá mi kálá fi sùn mí. Ẹ bá mi kí, ẹ bá ń kí, ẹ bá ń kẹ́ni tó fẹ́ rí mi lójoojúmọ́ o. Ẹ bá ń kí olówó mi, níbo ló lọ? Bí ó bá rìnrìn àjò kó padà bọ̀ wálé. Bó bá ń bẹ lóko tètè wá jẹ́ mi.
You're really blessed, Ara.
Thank you. I'm humble. Thank you so much.
You're welcome. I'm looking for a way to sneak you into the state troupe.
Wow. Ah, thank you. Thank you so much. Thank you.
Ọ̀rẹ́ mi ni instructor wọn.
Oh, really?
Yeah.
Ah, thank you.
Stop me. You're welcome. And you're a very talented lady.
Thank you.
And you're beautiful as well.
Thank you.
Oh, jẹ́ kí n sìn ẹ́ sọ́nà. Yeah, let me see you.
Ìgbà náà wá ń kọ́.
Ẹfun, mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà mọ́ láyé mi. Ìkan ló wà nínú agbádá mi tí mi ò tí ì rán tán ẹ̀. Ṣé kí n tún kóra mi sínú wàhálà ẹlẹ́ẹ̀kejì ni?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kí ló dé tó ń ṣe báyìí fúnra ẹ̀? Ṣé bí wọn Yorùbá ló pé pé tẹ́ṣe bá dá nìyẹn máa ń tùgùn. Meanwhile, ẹṣin kọ́kọ́ ò dá ẹ. You're just a victim of circumstance. Kí ló dé tó wá fẹ́ ṣe rẹ̀ léṣe? Ṣó mọ iye obìnrin tó fẹ́ kú lórí torí pé wọ́n fẹ́ fẹ́ báǹkì ni? Even ní rí àzáwà, ó rẹ́ ọmọ yẹn bó ṣe máa ń ranjú tó yẹn máa ń ranjú torí pé wọ́n fẹ́ fẹ́. Tó bá jẹ́ pé mi ni, ó mọ ẹ máa grab copy mi. Ẹni tó máa lórí ò máa wà ní fìlà báyìí o. Ẹ nà, ìgbà tó ń wò mí nǹkan.
Kí ló ń sọ fún mi pé kí n ṣe yẹn?
Ó máa fà á mọ́ra ní kó tó pé ẹ lẹ́ǹkan ti dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Kò yẹ kó tó wojú ẹ báyìí, ìwọ kan ti wojú ẹ, ó ti sáré fà á mọ́ra. Kó tó má ṣe nìyẹn o. Bí mo ṣe wọ̀ ní láti ṣọpọ̀ lọ́lẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ti fáyín ju kò kàn jẹ́ kí bọ̀bọ́ yẹn lọ wá jájẹ́ lórí ẹ̀ gangan ni o. Ó ti yé ẹ mú yín sọ fún ẹ yẹn. Wọ́n má lọ gọ́ọ̀kà rẹ̀ o. Wọ́n gbà mọ́ ẹ lọ́wọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ nílé ọlọ́ọ̀ba lè wí lè ṣe ni ọba títí ibẹ̀ láti ilẹ̀ wọ ọba dákẹ́dájọ́. Ẹ̀jẹ̀ ń jẹ́wọ́ òre tolúwa ṣe fún mi, olùgbàlà rere ló sọ mí dìgbà Ó kábíyá ọmọ sí ọba jòkódéke Ìbàdàn mẹ́sẹ̀ ọ̀gọ́ nílé Olúyọlé níbi olè gbẹ́njáde ohun olóhun ìlú Ògúnmọ́lá olódò kẹrin lójú ogun ìlú Ìbíkúnlé alágbàlá jàjàjàjà ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n sá fìlàfìlà lọ́tọ̀ọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò ọmọ ìlàlọ́mí.
Hey, hold it, hold it, hold it. Ṣé ẹ yóò ni? Àwọn kan ń rehearse, ẹ̀yin busy ẹ̀ ń gbé borùn. Ṣé ẹ kẹ́ serious? Àwọn kan ń burn energy wọn, ẹ̀yin débi ẹ̀ ń ṣe yẹ̀yẹ́. Now you take it up, jare.
Àṣejèrè lómi àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn a kì í wáyé ká máa lárùn kan ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn.
Ológbòjò ẹ̀sà ògbé ara òde ò gbólúkẹ́yán bí ńlọ́lú ọmọ oníkẹ́yìn gẹ́dẹ́ òkèlẹ́gùn lẹ̀ wálé mọ́ o yán bí ńlọ́lú ẹgbẹ́gọ́ bàbẹ̀ ìrè gbalẹ̀ ọ̀jẹ̀ mọ́ bọ́ ọ̀jẹ̀ jẹ́ eégún ilé ò gbọ́dọ̀ dúdú o bẹ́ẹ̀ nítorí ò gbọ́dọ̀ pupa.
Now hold it, hold it. Ẹ dúró, ṣé mi ò sọ fún yín pé kẹ́ má mú fóònù wá rehearsal mọ́? Wọ́n tẹ́ bá ti mú dé kẹ́ lọ drop ẹ̀ sínú basket àbí kẹ́ bá mú.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, láti bo síbo. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú o, èwo ni tiyín bẹ̀?
Ó kàn ó pé ká bá bẹ̀bẹ̀ ni.
Can you please stand up? Give me that phone. Now you. No, stand up. Ó ti ṣe nǹkan tó dáa. Orúkọ tí ń kúnlẹ̀ fún ẹ. Àwọn má fi lọ̀ mí ń dá sí. Ṣó yẹ ń sìn? Wọ́n mọ bí life tí wọ́n ṣe ń dá o. Ẹ̀yin tó ń wọ mi, wọ́n bá yín domi sí. Now give me 15 press up. Now, go, go, go. Do it. Do it, man. Do it. Good. Ẹ kà sókè kí n gbọ́.
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
What can I do without you? How can I live without you? Where will I be without you? Even in my darkest night. What can I do without you? How can I live without you?
Where will I be without you? Even in my darkest night. You don't know how to sing.
Okay.
Listen, let me sing it for you. What can I do without you? How can I live without you? Where will I be without you? Even in my darkest night. What can I do without? What can I do? How can I live without you? Where would I be without you? Even in my darkest night. Oh God, you don't know how to sing.
Oh, I love you so much.
I love you. I love you too.
Kí ló dé tó ṣe pẹ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé o fẹ́ dẹja sínú ilé ni?
I was only changing my costume.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Ah, ọ̀rẹ́, bye. Hi, Fiona. Kẹ́mi tí bá fún yín. Banky.
Oh. Yeah. Kí n gbé ẹ dọ́nà àbí?
No, mo lọ, mo fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni.
Oh, okay. Kí ni ẹ?
Banky, I think I'm pregnant.
Ti lóyún. Okay.
I said I am pregnant.
Mo gbọ́ ẹ. Yeah, you just pass an information across. And so, by the way, why are you telling me?
Banky, I am your girlfriend. Ta ló tún fẹ́ kí n sọ fún?
Girlfriend?
Did I toast you? Yeah, dá mi lóhùn, ṣé mo toast ẹ ni?
Báńkì, èmi.
So?
But you said I'm beautiful.
Uh-huh. You are beautiful. Ẹ kí wá nìyẹn kọ́ wa? Òun wo TV ni? Ẹ òun wo TV ni? Òun rí fine girls nínú TV àbí? Yeah. Èyàn kàn lè admire you now, so what? You are beautiful, ẹ̀hẹ́n. Báwo ló yẹ jọra wọn?
Mo fọlọ́run bẹ́ẹ̀, please. Tó bá jẹ́ eré, jọ stop ẹ.
Ó dàbí kan ń ṣí ẹ, ṣùgbọ́n.
Ẹ báńkì sí, tó bá jẹ́ eré. Báńkì, Báńkọ́lé.
Wá gba etí ẹ.
Jọ torí Olú. Báńkì, Báńkọ́lé, àtẹ̀mí bá mi.
Ọlọ́run jẹ́ kó gbọ́ wọn náà.
Ẹ jọ, ẹ wá náà, kí ló tiẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà? Excuse me. Ẹ ní sùúrù náà. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí náà? Ẹ fún wá. Ìwọ ni mo bá lọ́rọ̀ o. Jọ, ṣé kí n gbóyún ọmọ àlè ni?
Ọmọ àlè báwo?
Ẹ dá mi lóhùn. Ṣé kí n gbóyún ọmọ àlè nítorí nǹkan tẹ̀ ń sọ yóò yé mi ni? Ṣé kí lẹ̀ ń bẹ̀ mí fún náà? Kí lẹ̀ bẹ̀ tẹ̀ ń bẹ̀ mí yìí náà? Kí ló wà fún?
Báńkì, ò lè sọ̀rọ̀ báyìí. Ìwọ nìkan ni mò ń fẹ́, ìwọ náà dẹ̀ mọ̀. Báńkì, why you doing this to me?
What am I doing to you, Ojare? Ẹ sọ fún mi. Ṣebí the last time rape story ló gbé wá àbí? No, talk to me now, bá mi sọ̀rọ̀ now. Okay, ọdẹ ló pè mí àbí? Ṣé mo kọlà sójú?
Ah, Báńkì, má sọ̀rọ̀ bẹ́yẹn, má ṣe bẹ́yẹn náà, ó ṣàmọ̀ pé ìwọ nìkan ló ń fẹ́. Báńkì, kò ní ẹjọ́ torí Ọlọ́run má ṣe báyìí.
Jẹ́ n sọ nǹkan fún ẹ, gbogbo ọ̀bọ tó wà ń dọ̀rìn ló ti gbọ́n. Ṣó ti gbọ́? Yeah. Kó la etí ẹ̀ kó máa gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Báńkì.
Rubbish.
Kò dẹ̀ jọ, ó ṣàrí pé à ń bẹ ẹjọ́ nítorí Ọlọ́run tí ẹ wo tèmi.
Wo. Ẹ tún ó sì kúrò lẹ́gbẹ̀ẹ́ mi jàre. Wo. I'm out of here.
Ẹfun.
Mi ò tiẹ̀ fẹ́ wá understand ọmọ bá tiẹ̀ tí wá sùn mi báyìí, kí la fẹ́ ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ẹfun.
A máa continue àti máa bẹ̀ náà ni, àbí ṣé máa bímọ alẹ́ ni? Má sunkún mọ́, má sunkún mọ́, torí èmi náà máa sunkún sí i. Ó tiẹ̀ tí wọ́n sún mi báyìí, kò yé mi.
Ara jọ, kí ni báńkì aṣọ mi?
42.
42. Okay. And then waist? 43, yeah? Check it for me. Oh, 42. Okay. Ah, ẹ bá ń bọ ẹ lọ lákó jáde. Arábìnrin yóò dẹ̀ dá wa lóhùn, ilẹ̀ máa ń ṣú kẹ̀.
Wọ́n mo ti ṣe tán, mo ti tán.
We don't have all day. Yóò ẹrù tó jowó ẹ lọ, ọ̀rẹ́ mi tún kò sí. Ṣé o ṣọ́ pé ẹ̀gbọ́n mi á lè resist ẹ pẹ̀lú bó ṣe rí?
Ẹ̀gbọ́n ẹ̀ resist.
Yes. Cousin mi wálé tá à ń lọ bá fún franchise yẹn.
Ah, ọkùnrin ni.
Yes. Don't start. Ah, mo mọ̀ pé you will go this way torí ẹ̀ ni mi ṣe sọ fún ẹ from the onset pé ọkùnrin là ń lọ bá. But come to think of it, what difference does it make bóyá ọkùnrin náà àbóbìnrin? Iṣẹ́ là ń lọ fún náà.
Ó sọ fún mi lóòótọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ bọ́wọ́ sọ fún mi pé ọkùnrin.
Lọ́lá, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀. Má fi ìwà pálapàla tó máa ń wù lójoojúmọ́ yìí, má fi bà millions of naira tá à ń lọ ṣe ìjẹun. This is a big deal. Ó dẹ̀ mọ ọdún tá a ti wà lẹ́nu ẹ̀. Torí ẹ̀ náà mi ṣe sọ fún ẹ tẹ́lẹ̀ pọ́kùnrin là ń lọ bá anyway. But kò rí ẹ rí náà, kò dẹ̀ sọ pé òun fẹ́ fẹ́. I was only joking pé okay, you look good. Kò sọ fún mi pé òun fẹ́ fẹ́. So kí ló ń bà ẹ́ lẹ́rù ń bẹ̀?
Ẹ̀fun.
Yes.
Ṣọ́run ẹ̀ sí mi ni.
Wọ́n rán mi sí ẹ, tó bá pè yẹn ló fẹ́ gbọ́. Wọ́n rán mi sí èmi àti ẹ, wọ́n fi aládàá ìtìlẹ̀ wá pọ̀ látọ̀run ni.
Iṣẹ́ nǹkan mi ò sì mẹ́ṣà. Kí ló dé? Mo ní mi ì lọ sọ́dọ̀ ọkùnrin, mi ì fẹ́ iṣẹ́ ọkùnrin, mi ì fẹ́ ṣe.
Kí ló ń bá mi sọ náà? Mo ní kó jẹ́ ká lọ ṣiṣẹ́ owó, òun bá mi sọ pé ọkùnrin, kí tọkùnrin bá gbéṣẹ́ fún wa, tóbìnrin bá gbéṣẹ́ fún wa, Kí ni difference tó wà nínú ẹ̀? Ó bá rojú, ó bá bù mí, ó kúṣẹ̀ máa ń bù mí, àjọ ń lọ ni. Má gbé yẹn wá o, àjọ ń lọ ni, dá mi lóhùn.
Mo ń lọ, ń sọ ọkùnrin dé, ń lọ, ọkùnrin jàre.
Wàá ṣe nǹkan o, bírú ọmọ wo wà lélẹ́yìn sí? Ṣé mi wàá ṣe ọ̀rẹ́ yàn báyìí? Kí ló ń ṣe gẹ́ yìí náà? Tọkùnrin bá dẹ̀ ti ṣẹ̀yàn rí, ọkùnrin yàn jẹ́.
When are we seeing next?
I'll give you a call.
Call?
Yes.
You don't mind.
Don't worry, when I'm next busy,
But you know I love you so much.
Bí ọkùnrin ṣe máa ń sọ nìyẹn o.
No, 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 no. Me, ìfẹ́ tí mo ní sí ẹ, kò ṣe fẹ́ tán. You understand? Tí màá dẹ̀ nífẹ̀ẹ́, ní àti oníjọ́ máa dúró báyìí all the time, you understand? Hello, ma.
Hello.
Ó gọ̀ gan. Ó gọ̀, ó fẹnu họra pàápàá. Bàjẹ́ o. Can you imagine? Orí mi, orí àgbàlagbà tó tó yìí, tó tó bí ẹ lọ́mọ lọ́jọ́ orí. Orí mi, first thing tó yẹ kọ́kọ́ ṣe kọ́ ni kọ́kọ́ kí mi, ìwọ ń béèrè wish, èmi ní ṣì yẹn o. Ó lanu agbárí ẹ ní wish yẹn èmi. Ìgbà tó ti dé láàárọ̀ yìí ni mo ti fura sí ẹ. Mo dẹ̀ sọ o. Mo sọ fún sister mi, mo ní mi ìfàlejò o. Wọ́n ní òun wá admission kó wá gbà bí, kó wá gbà bí lọ school, kó wá gbà bí ṣe kíní kankan. Àárọ̀ yà láàárọ̀ yìí ló ṣì dé o. Àárọ̀ yà láàárọ̀ yìí. Mo dẹ̀ fura sí ẹ ńgbà tó dé náà. Tó ń ṣe sìmẹ̀sìmẹ̀, tó ń ṣe mìsìmìsì, ó tún ọ̀pọ̀ yín tó wà lára ẹ̀. Bẹ́ẹ̀ ni, because èèyàn lè máa dúró tọkùnrin lẹ́gbẹ̀ẹ́ ògiri káàkiri kó má gbóyún. Àánú ẹ̀ dẹ̀ ló ń ṣe mí. Àánú rẹ̀ ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ẹ̀ dá, àánú ẹ̀ ò ṣe mí o. Oníranú rádaràda tí wọ́n máa ṣe kiri ládùúgbò tó ń gbé àwọn ọkùnrin onírùngbọ̀n tó ń bá wọn dúró lẹ́gbẹ̀ẹ́ títì. Rírí tó rí léyìí ṣojú ẹni tó máa, what can he do to help you? Má bínú jọ.
Oh, yes, ma. Kò dé wá lóyún o, and I love her.
Tí ẹ máa bàjẹ́ ni pẹ̀lú ìwọ. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ náà love ọmọ so much. Àbọ̀ lórí burúkú leléyìí ni. Mi tí ì rí lady yẹn náà, but mò ń gbé kó gbé kọ́ ni.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ jọ díẹ̀ ń pè padà, mi tí ì rí lady yẹn náà, but màá pè é padà.
So, how far?
Ẹ bàjẹ́ ṣá. Ẹ bàjẹ́ gangan pàápàá, ẹ fẹnu ọra. Ẹ kọ̀ déédéé dé. Mi mọ̀ yín rí, mo dúró mi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mò ń dúró dé yẹn, mo á ríyàn bí mo dúró dé ẹni tí mo wá wá. Ẹ mo ti pọ̀ obìnrin yẹn lórí fóònù, ó lóun máa pàdé mi báyìí sí mánéjà mi báyìí. Ẹ dẹ̀ dé lánú gbàgà, ẹ dá lánú gbàgà ṣá, alpha. Ẹ má bínú jọ, ṣé mo mọ̀ yín rí ni?
Are you not Araola?
Aralọ́lá lorúkọ mi.
Ẹ now, ṣebí you've been communicating all this while lórí phone nípa deal tá a fẹ́ ṣe. Èmi ni now.
Yahoo. Ẹ ti ń ṣe yahoo yahoo.
Yahoo bí báwo?
Ẹ tẹ́ bá ń ṣe yahoo ní báwo lè ṣe mọ̀ kọ́ Aralọ́lá lorúkọ mi jẹ́?
Ah ah.
Ẹ ti lọ ṣe gbogbo àwọn connection yín àbí? Ọlọ́run máa bá yín wí ni. Ọlọ́run máa ẹ jọ torí alóbìnrin ni mo ń bá sọ̀rọ̀ lórí fóònù.
Ara ọkùnrin ní mi ìṣobìnrin. I'm the one. Yeah.
Mi mọ̀ kọ́kùnrin ni mo ń bá sọ̀rọ̀. Mi mọ̀. Nígbà tí mo ti mọ̀ ń sìn, ẹ má bínú, èmi mọ̀ kọ́kùnrin ni yín. Obìnrin lèmi rò pé mo ń bá sọ̀rọ̀ ní sí tí mo ti rí pọ́kùnrin ní mi ní lè bá yín ṣe business, má bínú, ẹ jọ̀ọ́ ṣe.
Stop acting. Check our strike deal yìí once and for all. It's a big deal.
Ẹ wá, ṣé kò sí? Ṣé wọn ṣé ò rẹ̀ yín? Ṣé wọn ọ̀ràn yín? Mo ti fura sí yín náà, wàdẹ́ tí wọ́n rẹ̀ dìde. Mo ti mọ ẹ tí máa fi ṣe ó lẹ̀ wá, tí bá wo ojú yín dáadáa bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ rí fóbìnrin bíi mẹ́ta bíi mẹ́rin lóyún. Ẹ tí máa bá yí ẹ̀jẹ̀ lẹ̀ ń wá. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Ṣé ò sí nǹkan mi ń bẹ̀? Mo ní mi ì ṣe. Mo ní mi mọ̀ kọ́kùnrin ní, mo dẹ̀ ti mọ̀ kọ́kùnrin ní nìyẹn, mo dẹ̀ ní mi ì ṣe mọ́. Ẹ dẹ̀ ń lé sọmọ mi kí wá ṣe deal kí ni tọ́tọ̀ máa pariwo lé, máa pariwo.
Hello, ọkùnrin ni mí, jẹ́ ká ṣe deal yìí. Torí Ọlọ́run, ṣé òun act ni?
Ẹ kọ́ sí travel, ẹ kọ́ sí kọ̀mọ́tù. Dandan ni ẹ gbẹgbẹ kọ́ sí orí burúkú lọ. Oníranù, mo ní mi ì ṣe nǹkan ní dandan dandan kí wá ṣe. Ó dẹ̀ kó rí yín ti burú. Ó sì ń gbà sọ lórí fóònù, all of a sudden ó dọkùnrin wèrè, ó lè gbọ́mọgbọ́mọ apààyàn. Ló ṣì. Ẹ wá ṣí géètì o, àwọn wèrè gbọ́mọgbọ́mọ. When I had my first child, I named him Temile. Torí pé Mo rí pé bùn tọ́lọ́run fún mi ni. Àbí nígbà tá a ṣáà mú bàbá ẹ̀, màá ṣáà personalize nǹkan mi. Ìgbà tí wọ́n náà lè ṣe bó ṣe ṣe, mo sọ mọ́ mi lẹ́ni ìtàn torí mo mọ̀ pé mo ṣì ní ìtàn tí màá pa lórí ẹ̀. Though I hated entertainment, I don't party, I hated men with passion. Banky.
Araola, ṣòrí àfikún tí ẹ dáríjì mi ni torí mi ò tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló tiẹ̀ ń ṣe mí nígbà yẹn. Bóyá kí n ní ọmọdé ló ń ṣe mí ni àbí mò ń kéwèé ni o, kò tiẹ̀ yé mi. Sórí ojú kòkòrò mi òun ló kó bá mi. Sórí bó ṣe ń wò mí yìí, bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ìyàwó kankan lé mi, kò dẹ̀ sí ọmọ.
I don't understand.
Hello?
Kàn ń wọ́ kàrin ẹ.
Mo fún ẹ ní 15 minutes. Mo fún ẹ ní 15 minutes láti dé ilé yìí. Tí mi ò bá rí ẹ ń bí in 15 minutes, má bọ́dà láti padà bímọ o. Má tiẹ̀ yọjú sí bímọ. Tó yẹ bẹ́yẹn.
Mo fẹ́ kí tírélà gba ọmọ, òun pe ọmọ ò ní fi lọ́kàn balẹ̀ kó fi drive délé.
Jẹ́ kí ó gbẹ́ kó tó kó sẹ́nu tipa. Ọmọ tó kó mi lówó $300.
Kọ́mọ ẹ kó sábẹ́ típà.
Èèyàn wọnú ló kó mi ní $300.
Èló ní $300 tó ń pariwo, ó mọ ibi tó kówó sí, ó máa pariwo wípé wọ́n jí ẹ lówó.
Kó fún mi. Ṣá ń gbọ́ ìyá olè tó ń bí mí ní ìwà kọ́ ni ìyá olè.
Èmi nìyá olè. Àjọ tó o lè tún lèmi náà.
Ọmọ àgbọ̀lẹ̀ lẹ́yìn méjèèjì.
Ẹ ó máa tó dé àmàrí bóyá òun ló kó ẹ lówó.
Kó yá wá owó mi jáde o, if not.
Ara nǹkan tí BP ẹ ṣe máa ń ráìsì.
Jẹ́ kó ráìsì. Ah, BP tí ó ráìsì lórí dọ́là kí ló fẹ́ ráìsì dé jẹ́ kó ráìsì. Ok.
Ẹ òun kọ́ ló dé yẹn.
Ẹ sori bó ṣe ń rí fa kọ́mọ́ gírí sọgbọ́.
Kí ló dé? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń wa mọ́tò ni?
Kọ́mọ́ gírí ńgbà tó o máa yẹ tó rà á kọ́mọ́ gírí. Kọ́mọ́ gírí.
Ṣó ṣẹ̀ṣẹ̀ ń drive ni?
Ẹ ò rí bó ṣe fẹ́ lọ ṣe mọ́tò mọ́ gírí fún mi. Ńgbà tó jẹ́ pé o mọ ìtàn tà máa fẹ́ wúlú kọ́ wúlú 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 come here at once. Nonsense. Ẹ rí.
Daddy, what is the problem? Kí ló dé ń pariwo bẹ́ẹ̀ lórí fóònù?
Káàbọ̀ jàre ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń gbọ́ wèrè? Èmi ń pariwo lórí fóònù. Mo bunú nìyẹn o.
Ń gbọ́ ṣó kówó kankan? Ṣó kówó kankan?
Ọmọ mi, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣó tán?
Mi mọ reason tí daddy ṣe ń pariwo lórí fóònù bẹ́ẹ̀.
Ó yà mí lẹ́nu.
Ṣó fẹ́ kí l'accident ni? Tí bá kówó, tí bá tó máa sọ pé mo kówó, mo kówó náà nìyẹn.
Má dáhùn.
Do. Ó ṣe kí ni?
Ṣe bówó daddy mi ni? Daddy, ṣé mo lè kówó yín ni? Mo mú owó yín ni, mi ò jí, mo mú ni.
O mú
Daddy, owó bàbá mi ni now.
$300 tí yàrá ya ẹ ò ṣiṣẹ́. O wá sọ pé o mú ní kì í ṣe pé o jí.
Ẹ you're my father, mi dẹ̀ lè kówó yín, kò sí nǹkan tí mo lè fowó yín ṣe.
Torí you are my son.
Ah ah.
Ní kò wá rún mi.
Kí ni rírun
Láìkú mi kò rún mi, o fẹ́ jogún mi láìkú mi.
Daddy, how much is $300 now?
Owó mi dà. Owó mi dà, owó mi dà.
Àmọ́ tí náà.
$300.
Ah, daddy, mo ti ná àti fún mu champagne àti gbádùn àti jayé wa ní club mi àtàwọn ọ̀rẹ́ mi.
Ẹ o fi ṣe fàájì.
Daddy, ló ní $300 now.
$300?
Daddy, ṣe tún ṣe calculation ni.
Kí ló fẹ́ ṣe?
300 at ₦480 per dollar. Ó fi ṣe fàájì.
Daddy, ẹ mọ ètò champagne ṣá, champagne is 120.
Ṣé big boy kọ́ lọmọ yìí ni?
Ayé mi o.
Why tí daddy ṣe báyìí now? Kí ló tí daddy ṣe báyìí now? Tó bá yà wọn abẹ́ mo bẹ̀rẹ̀ o.
Hello, hello, Dr. Sanusi.
Ní sùúrù.
Ẹ gbàgbé pleasantries. Mo kàn ní kí n inform yín ahead ni o. Mo ń bọ̀ wá ṣe DNA test. Lórí ìtàtú ni ọmọ mélòó ló wà lọ́wọ́ mi? Fọlágbadé ni o. Eléyìí ò ṣe Fọlágbadé o. Fọlágbájú ẹ̀ lélẹ́yìí. Mo ń bọ̀ wá ṣe because I need to know. Mo tiẹ̀ ti mọ̀nà pé mi kọ́ mo bí, but mo fẹ́ kó wà proven officially. So yẹ yín bẹ́yẹn.
Ṣé torí $300 daddy ṣe fẹ́ yẹ díẹ̀ fún mi?
Ẹ gbàgbé gbogbo díẹ̀, mo kàn ní kí n inform yín ahead ni mò ń bọ̀ ṣẹ́ gbọ́. Mò ń bọ̀.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Thank you.
Ọmọ jọ ẹ tó báyìí, ó tún fẹ́ ṣe DNA.
No, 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 mummy, ẹ má sọ yẹn o.
Olè àjọ ẹ. Hello. Bá mi wá owó mi.
Daddy, mo ti ná. Daddy, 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 ṣe daddy, ṣé mo pé mo ti ga tó yín?
Má pamọ́ fún mi jọ, má pamọ́ fún mi, má pamọ́ fún mi jọ, kí ló dé gan-an? Má pamọ́ fún mi, kí ló dé?
Daddy, mo ti ga tó yín o. Tí bá nà owó yẹn, tí bá nà.
Little did I know that the days of reckoning were here. I was married to the wrong woman, and I was raising another man's child for years. Oh, Araola, Only thing tí mo lè ṣe ń sìn ni pé kì í ṣá béèrè pé kó dáríjì mi. That is all I can ask for.
Báńkọ́lé, èmi mà kí n ṣe Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ìdáríjì lọ́wọ́. Ẹnìtàn, your father.
Ọmọ mi, jọ̀ọ́, Ẹnìtàn, dáríjì mi.
Daddy, Ọlọ́run ti dáríjì yín. Torí tọ́lọ́run bá dáríjì yín, mi ò rò pé àwọn àpàdé débi pé reunion yìí fi máa ṣẹlẹ̀. And besides, Ọlọ́run lé ọmọ tìbí lọ bá bàbá rẹ̀, ó sì fi méjì ó fi rọ́pò fún yín.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ ara mi dọ́là, kò pa ara mọ́ alára nínú. Yeah, I was stupid and he turned my stupidity to wisdom. I did not bring forth for trouble. Àwọn ọmọ tọ́lọ́run fún mi, àwọn èso yìí náà lọ́lọ́run tó fi dá ara padà sínú ayé mi tó wá sọ di ọlá. Ṣọ́rọ̀ mi wà tọ́pẹ́. Báńkọ́lé.
Olúwa ṣohun ńlá.
Tẹ́nì kankan ò lè ṣe. Ènìyàn ló ti parí.
Ṣùgbọ́n bàbá ti ṣe o.
Torí náà mo yọ̀ ọ́. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá. Agbanilágbàtàn o. Ẹ ṣé bàbá.
Sweet, sweet music, where did you go? We want you in